Tó bá wo ìgbésí ayé Ìyábọ̀ Òjó, wàá rí pé ní onítíátà tó ń bá bẹ̀rẹ̀ sí ní bully, láàrin oṣù kan, oṣù 2, onítíátà yẹn gbọ́dọ̀ fún Ìyábọ̀ Òjó ní gift. Wàá rí pé moment tó bá fún Ìyábọ̀ Òjó ní nǹkan, wọn ò ní bully ẹni yẹn mọ́. Did you notice that? Did you notice that? Do you all notice that? Tó bá ń bully onítíátà kan, tó bá ń bully èèyàn kan, within few months or weeks, wàá rẹ́ni ẹ pẹ̀lú Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó gbọ́dọ̀ lọ gba gift lọ́wọ́ ẹni yẹn. Tó bá ti wá gba gift tán, wọn ò ní bully ẹni yẹn mọ́. Yes or no? Tó bá dẹ̀ ń gba gift níbì kan, tó bá ń gba gift níbì kan, àwọn ẹni yẹn máa experience bully, bully títí táṣìírí Ìyábọ̀ Òjó máa fi tú, mo máa ń gbowó mbẹ̀. Gbogbo yín tẹ́ bá fi lè pe office line mi tí ò ń ṣe pé o fẹ́ rajà.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa nílé lóko, lẹ́yìn odi, lọ́nà ọjà, a kí yín pé ẹ kú dédé ìwòyí. Ọ̀rọ̀ lẹ ti gbọ́ lẹ́nu Ìyáàfin Lizzy Anjorin, bí iṣu ṣe kú, bí ọ̀bẹ sì ṣe bẹ́. Ǹjẹ́ ẹ lérò pé gbogbo nǹkan tí Ìyáàfin Lizzy Anjorin sọ, ǹjẹ́ ẹ lérò pé òótọ́ wà ń bẹ̀? Ṣé element of truth wà ń bẹ̀? Ẹ kọ sórí comment section ká bá lè sọ̀rọ̀ lórí rẹ̀. Ǹjẹ́ gbogbo bí ìyáàfin ṣe máa ń sọ̀rọ̀ lọ́tùn lósì lórí àwọn gbogbo àwọn celebrities, ǹjẹ́ ó dára àbí kò dára? Ẹ jẹ́ ká sọ sórí comment section. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní lè rí YouTube channel wa, ẹ jọ̀wọ́ ẹ subscribe, ẹ share, ẹ comment, ẹ like. Ẹ má ṣe gbàgbé láti tẹ agogo ìbẹ̀rẹ̀ tó bá lè notify yín ní ìgbà tí àwọn ìròyìn mìíràn bá jáde. Àwọn ní jù báyìí lọ.